Radio, voice of the voiceless.
Fún ètò tó yáyì fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀pọ̀tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jí ayọ̀.
Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe.
Ó tún yá, mo tún dé. Ọlọ́run tí ó yẹ láti fi ọpẹ́ àti ìyìn fún. Mo tún ti dé lákòókò yìí o láti wá fi ọpẹ́ àti ìyìn mi fún ẹ. Torí mo wò ó, mo rí i pé ìwọ nìkan náà lọ́ba tí ọpẹ́ yẹ. Ìwọ nìkan lọ́ba tí ìyìn tó yẹ fún ní ìgbà gbogbo. Mo tún ti dé o, onídùúró mi, mo ti dé, ẹ kú lẹ́sà.
Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé èèyàn ló dúró, ó lè ti máa rò mí lẹ́jọ́ lóòrèkóòrè. Tó bá jẹ́ wípé èèyàn ló dúró ni, ó lè ti máa bi mí lẹ́jọ́ eléyìí tí ò tọ́jú pamọ́ sí mi lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ò ní bi mí lẹ́jọ́ tó fi pamọ́ sí mi lọ́wọ́. Ò ní sèrègùn oore tó ṣe fún mi. Nítorí ẹ̀ mo mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí onídùúró mi. Mo mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Ọlọ́run mi, onídùúró mi, àní mo tún ń kí yín wípé ẹ kú dédé àkókò yìí sà.
Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Kì í ṣe.
Kí ni kí n rò lẹ́jọ́? Kí ni kí n wí gan-an? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú un? Mélòó gan-an ni kí n kà nínú oore Ọlọ́run? Kábíyèsí Elédùmarè, Ọlọ́run tí ọpẹ́ àti ìyìn tó yẹ fún. Wò ó, mo tún ti dé. Torí kò sí nǹkan méjì tí mo lè fún ìwọ Ọlọ́run bí kò ṣe ọpẹ́ àti ìyìn náà lọ. Mo ti tún dé lákòókò yìí láti tẹ́ pẹpẹ ìyìn fún ẹ Ọlọ́run. Ó yá, wá gún wá sí pẹpẹ ìyìn lákòókò yìí, kó o wá tẹ́wọ́ gba ọpẹ́, kó o tẹ́wọ́ gba ìyìn mi. Ọlọ́run ọba Elédùmarè, ìwọ ni mò ń fi ọpẹ́ mi fún.
Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ tó dúró títí láéláé. Àní ẹ jẹ́ kí gbogbo àwọn ẹ̀dá èèyàn, ẹ jẹ́ kí gbogbo ẹni tó ní ẹ̀mí ìyìn nínú, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní polongo ìyìn sí orúkọ Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó mọ̀ pé Ọlọ́run ṣe àwọn lóore, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àkókò yìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi yìn, bẹ̀rẹ̀ sí ní fi gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Ọlọ́run, mò ń ṣèbà rẹ nítorí wípé ìwọ gan lọ́ba tí ọpẹ́ yẹ. Màá yìn ẹ́, màá gbé ẹ ga nítorí pé mo bẹ̀rù ẹ nísinsìnyí títí láéláé náà ni wọ́n máa bẹ̀rù rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run mi. Ọlọ́run mi, ìbà rẹ o.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tí ó bẹ̀rù Olúwa kí wọ́n máa wí nísinsìnyí wípé àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó mọ̀ wípé Olúwa ń bẹ, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó mọ̀ wípé títí láé ni Ọlọ́run máa máa jẹ́ Ọlọ́run, Kí wọ́n jẹ́ àjọ yìn lákòókò yìí. Ó yẹ ẹ máa bọ̀ ní pẹpẹ ìyìn, ẹ máa bọ̀ lórí pẹpẹ ìyìn. Ẹ jẹ́ àjọ tẹ́ pẹpẹ ìyìn fún Ọlọ́run, ẹ jẹ́ àjọ tẹ́ pẹpẹ ìyìn fún Ọlọ́run ọba Elédùmarè, nítorí wípé òun gangan lọ́ba tí ọpẹ́ yẹ. Ẹ jẹ́ ń gbapá bí kí n fi júbà Ọlọ́run ọba Elédùmarè, kí n kọ́kọ́ kí Ọlọ́run ọba wípé ó ṣeun, ó kú ìfẹ́ mi ní gbogbo ìgbà.
Ọlọ́run inú ìmọ́lẹ̀ bóra bí aṣọ. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ ni títí ayérayé. Má gèdè ògo òkìkí ìmọ́lẹ̀ Ọlọ́run tó pé a ní ọ̀dáhùn àwa wàhálà rí. Ọlọ́run tó ní gbogbo ipá, tó ní gbogbo ṣojú. Dé o kàkà kí o. Ipá tó borí ipá ọlá tó bẹ̀rù kì í bà orí agbára. Kẹ́kẹ́kẹ́kẹ́ bàbá mi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ajagun máma. Fọláṣadé Fàdérè. Ìwọ o, ìwọ nígbẹ́kẹ̀lé mi. Olórí ayé mo ṣe bẹ̀rẹ̀ rà. Lẹ́ olóore. Lẹ́ o aláàánú mi fún ọ mo gbóṣùbà. Mo forí balẹ̀ máa jù ní lọ. Ìwọ náà ni o, Ọlọ́run. Ìwọ náà òyìnká ọ̀sán. Mo forí balẹ̀, àní mo mọ̀ pẹ́ wá o, ohun tó.
Ọlọ́run, ìwọ ni màá fi ìbà mi fún, ìwọ ni màá gbéga. Bí n bá jí láàárọ̀, màá gbé ẹ ga. Bí n bá jí lọ́sàn-án, màá gbé ẹ ga. Bí n bá jí nírọ̀lẹ́, màá gbé ẹ ga. Bí mo jí lálẹ́, màá gbé ẹ ga. Gbogbo nǹkan yòówù tí mo lè máa ṣe, màá máa rí i dájú wípé mò ń fi ààyè ọpẹ́ sílẹ̀ fún ìwọ Ọlọ́run, torí pé ìwọ gangan ló ń gbọ́ ohùn mi, ìwọ gangan ló ń fi ààyè sílẹ̀ fún mi láti máa pẹ̀lú jẹ́ alààyè ọkàn. Ìwọ gangan ló ń sọ mí di alààyè ọkàn tèmi náà tí mo lè máa sọ pé ṣebí èmi náà ṣì wà láyé, mo wà láàyè. Ọlọ́run, àní màá yìn ẹ́, màá gbé ẹ ga, màá dúpẹ́ lọ́wọ́ ẹ dáadáa. Ọlọ́run, a ti dé sórí ètò pẹpẹ yìí lénìí láti wá yìn ẹ́ ní o. Ọjọ́ Sunday là ń fi ètò yìí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó ti di ọjọ́ Sátidé. Gbogbo ọjọ́ Sátidé náà la máa máa ní àǹfààní báyìí láti máa yin Ọlọ́run ní dédé aago 5 ìrọ̀lẹ́ la máa bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, tá a máa yìn lórí pẹpẹ yìn. Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ jẹ́ a jọ yin Ọlọ́run o, torí gbogbo wa pátápátá náà lọ́lọ́run ọba Elédùmarè ló ṣoore ńlá fún, ló ṣoore kàbìtì, oore kàǹkà fún. Àkókò rèé fún wa láti yìn. Ẹ jẹ́ a jọ yìn. Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó ń jẹ́ kẹ́ ẹ máa ní àǹfààní láti máa gbọ́ ohùn mi kedere. Ibrahim Onígbìndé amójú ẹ̀rọ lójú òpó ti social media tẹ́ fi ń láǹfààní láti máa rí mi wò, tẹ́ tún láǹfààní láti máa rí àwọn fọ́nrán orin eléyìí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tẹ́ fi ń láǹfààní láti máa rí wò. Ibrahim Onígbìndé arọ́nibánidébẹ̀ ló di ojú òpó yẹn mú ń bẹ̀. Ṣọwọlé Moshood SMD Sport, òun náà dé kámẹ́rà fún gbágbágbá tàjọ máa ṣe. Àánú Olúwa Pọ̀yẹ̀kínì, òun náà dúró o, bẹ́ẹ̀ ló mú lọ́tún ló mú lọ́sẹ̀. Ó yá o, A fẹ́ yin Ọlọ́run ọba ni. Ọ̀gá wa Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, ó yá, máa bọ̀ lórí pẹpẹ ẹ̀yìn, jẹ́ àjọ yìn, jẹ́ àjọ yìn lákòókò yìí. Ó yá, ẹ jẹ́ yin Ọlọ́run dáadáa.
Jerison Production.
Ọba ńlá, ọba ògo, aláàánú àwa ẹ̀dá, ajípọ̀jọ́ ikú dà kò màmá sáfiwé ọba àwọn ọba. Ọba ńlá, ọba ògo, aláàánú àwa ẹ̀dá, ajípọ̀jọ́ ikú dà kò màmá sáfiwé ọba àwọn ọba. Ọba ńlá, ọba ògo, ọba ńlá, ọba ògo, aláàánú àwa ẹ̀dá, ajípọ̀jọ́ ikú dà, ajípọ̀jọ́ ikú dà kò màmá sáfiwé ọba àwọn ọba. Ọba ńlá, ọba ògo, ọba ògo, aláàánú àwa ẹ̀dá, aláàánú ajípọ̀jọ́ ikú dà kò màmá sáfiwé ọba àwọn ọba. Àjọṣe iná kù èmi lóye orin, ẹni kọlù mi ti jẹ gbèsè orin, ẹni fowó pè mí ti jèrè orin, àṣà mi ẹjẹ́ ń bá wọn sọ̀rọ̀ orin. Iṣẹ́ mi mà lórin, irin iṣẹ́ màṣá lòun orin, bí mo ń kọ́ fẹ́ni tó dààmú orin ni, mi kì í ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀ orin. Mi kì í ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀ orin, kọ́ba tó ní wá ẹ̀bùn orin, kó tó darí mi kọ̀tún orin, ẹ ṣé olólùfẹ́ àwòkọ́ orin, tẹ́ ń fẹ́ràn mi pẹ̀lú orin, tèmi ẹ fún mi lórí orin mi kọjá alákọ̀ṣòfò orin. Ọba ńlá, ọba ògo, aláàánú àwa ẹ̀dá, àdìpọ́jọ́ ikú dà, mo gbé ẹ tóbi. Ọba ńlá olóore àgbáyé, ọba ńlá olóore àgbáyé, adánikúni tó ní ẹni ó dá ayé pẹ̀lú ẹkùn rẹ̀, ọba lórí ayé pẹ̀lú ọ̀run ọlọ́lá, ọba tó jẹ́ lókè àwọn ọba ká tó bí bàbá ìjọba, ọba tó jẹ́ lókè àwọn ọba ká tó bí bàbá ìjọba, tó ti ń gbókè máa pàṣẹ ọba, ó tóbi ó kọjá àkóbá, àpadà sí ibú ò lè bá, wọ́n ti lè kú òní ipò ọba, kò lè tọ́ sọ́ba pàṣẹ ọba, ní kọ̀kọ̀ bó ṣe ní ìbábá, ní kọ̀kọ̀ bó ṣe ní ìbábá, ìwọ là ń kó bùkátà wá bá ìmọ̀ lọ́lọ́.
Orí ètò Pẹpẹ Ìyìn náà ńlá ṣe wà níkànnì Àlìyámúyé TV rédíò tẹ́tí náǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ máa bá wa pín in kárí ilé, ẹ máa bá wa pín in kárí oko, torí lákòókò yìí àjọfẹ́ ìyìn Ọlọ́run ọba. Àkókò tá a filẹ̀ láti yin Ọlọ́run ni, àkókò tá a filẹ̀ láti tẹ́ pẹpẹ ìyìn fún Ọlọ́run ọba Elédùmarè ni, nítorí wípé òun gangan lọ́ba tí ọpẹ́ yìí tó yẹ fún, òun gangan lọ́ba tí ìyìn tó yẹ fún lóòrèkóòrè, nítorí láti ọ̀dọ̀ ẹ̀ wá ní ìyìn ló ti yẹ ká máa fi fún un, láti ọ̀dọ̀ ẹ̀ wá ló ti yẹ ká máa fi ọpẹ́ ká máa fi fún Ọlọ́run. Ẹ jẹ́ a jọ yìn, ẹ jẹ́ a jọ gbé orúkọ ẹ̀ ga. Olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa. Àwa ti fi ìbùkún fún Olúwa wá láti ilé Olúwa wá. Olúwa Ọlọ́run tó ti fi ìmọ́lẹ̀ hàn fún wa, ẹ fi okùn dí ẹbọ náà mọ́ ìwò pẹpẹ náà. Olúwa ni Ọlọ́run, àwa ó máa yìn ọ́, àwa ó máa yin Ọlọ́run wa, àwa ó máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ tó dúró títí láéláé.
Glory, glory. Tani n bá fi fún? Glory, glory. Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìrẹ́ o. Mo ṣẹ̀fẹ̀ bí mo ro ka òkú. Lórí yá kírun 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 ó la ìsùjádà àní lórí yá kírun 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 pẹ̀lú sálámà kò tó. Ìfàbílẹ̀ àdùn. Ìwọ ló ní kọ́pẹ́ mi lọ. Alpha Omega. I see your name for my knees now. Everything get to come here. Mo Ti fọwọ́ lẹ́rán Ọlọ́run wá dẹ̀. Ìgbàgbọ́ mi ló tí ìrìnà dé ta. Kò sẹ́ni tó máa yà ṣàná. Ayọ̀pẹ́ mi pọ̀ ní bá fọ́pẹ́ fún. Ọlọ́run lórí fún Elédùmarè. Ẹgbẹ̀rún àwọn ẹ̀rọ lórí sálámù kò tó lórí lórí bí mo rùkú jàdá lórí lórí bí mo. Bàbá tó ń gbàdúrà ní kọ̀kọ̀ èṣù lérò tẹ́lẹ̀ ló wọlé. Mi kò máa yí ẹsibẹ̀ ayérayé gbẹ́mí sá. Èmi cruise along lórí tí jókòó tí ilé. Ta ni bá fọpẹ́ fún? Lórí glory. Ta ni bá àwọn kò tó fún ìrẹ́ àwọn kò ní jẹ́ bí mo kírun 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 sálámì lórí à. Bí mo rùkú kí sùjádà a ní kò ìtó lórí lórí à.
Kí ló dé tí mi ò ní fi ọpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè? Kí ló dé tí mi ò ní yìn? Kí ló dé tí mi ò ní tẹ́ pẹpẹ fún Ọlọ́run tó ka èmi àti yín yẹ? Oore tí Ọlọ́run ọba Elédùmarè tó ṣe fún wa nínú oṣù yìí, oore ńlá, oore kàǹkà ni. Nínú oṣù yìí kan náà, àjọpéjú ṣe ọdún Easter ni. Nínú oṣù yìí kan náà láti jọ ṣe ọdún ìtúnú ààwẹ̀. Nínú oṣù yìí kan náà ní ìjọ Tausaf Islamic Foundation náà láti ṣe Tausaf Ramadan Special Prayer. Inú oṣù yìí kan náà náà ni o. Ọdún ìtúnú ààwẹ̀ àtìmí àtìyín àjọ̀nú oore ọ̀fẹ́ láti ṣe láyọ̀ àti àlàáfíà lánàá ni. A ò wá ẹnikẹ́ni tì lákòókò ààwẹ̀, lẹ́yìn ààwẹ̀, gbogbo wa pátápátá ojú wa pé ẹsẹ̀ wa pèlé. Ṣé kò wá yẹ ká dúpẹ́? Ṣé kò yẹ ká fi ìyìn fún Ọlọ́run ọba Elédùmarè? Lánàá ọjọ́ ọdún ìtúnú ààwẹ̀ tí mò ń kọjá lọ ní ọ̀nà Ìjàyè nílùú Abẹ́òkúta, mo rí tí àwọn kan tí wọ́n péjọ síbi ásídẹ́ǹtì kan tó ṣẹlẹ̀. Ọpẹ́ ni fọ́lọ́run o wípé kò sí ẹni tó jáde láyé. Ọpẹ́ kan nìyẹn lọ́tọ̀. Ṣùgbọ́n nǹkan tí ó wá sí mi lọ́kàn lákòókò tí mo gba ibi tí ásídẹ́ǹtì yìí tó ti ṣẹlẹ̀ kọjá, nǹkan tó wá sí mi lọ́kàn náà ni wípé kò sí bí èèyàn ṣe lè máa dunnú fòfáyọ̀ tó nírú àná tó jẹ́ ọjọ́ ọdún yìí. Ó ti dájú wípé àwọn kan máa wà tó jẹ́ pé inú ìbànújẹ́, inú ẹ̀dùn ọkàn ni wọ́n ti máa ṣe ọdún àná eléyìí tí àwa kan tá a fòfáyọ̀, tá a ní oore ọ̀fẹ́ láti ṣe pẹ̀lú ìdùnnú, tá a ní oore ọ̀fẹ́ láti ṣe pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àwọn mọ́tò tí wọ́n ní ásídẹ́ǹtì yìí, àwọn kan náà ló ní wọ́n. Ibi tí mo wá ń lọ náà ni wípé ṣó o mọ̀ pé bínú èmi àti ẹ ṣe ń dùn, tá à ń ṣọpẹ́ fọlọ́run ọba àlà, tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó tún kà wá yẹ láti rí ọdún ìtúnú àwẹ̀. Ṣó o mọ̀ pé àwọn tí mọ́tò wọn lásídẹ̀ǹtì lánàá yìí, ṣó o rò pé inú wọn máa dùn? Inú wọn ò lè dùn. Ohun tí mò ń gbìyànjú láti sọ, mi ì fi yọ àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé bí àwọn kan ṣe ń dunnú, bí àwọn kan ṣe ń fò fáyọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn kan máa máa ní ìbànújẹ́ ọkàn.
Ní àwọn kan máa máa ní ọgbẹ́ ọkàn, ṣùgbọ́n Ọlọ́run kò fún èmi àti yín ní ìbànújẹ́, kò fi ìbànújẹ́ sí ọ̀rọ̀ ẹnì kankan nínú wa. A wà láyọ̀, a wà láyọ̀ àti àlàáfíà, nǹkan ò ṣe wá. Èmi rèé lẹ̀ ń wò kedere yìí, ẹ̀yin náà lẹ̀ ń ní àǹfààní láti máa wò mí kedere yìí. Ṣé kò wá yẹ ká dúpẹ́? Kí ló dé tá ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Kí ló dé tá ò ní tẹ́ pẹpẹ ẹ̀yìn fún Ọlọ́run? Màá yìn, a máa yìn, àjọ máa yin Ọlọ́run yẹn dáadáa lórí pẹpẹ ẹ̀yìn ní àkókò yìí. Ẹ ó yá, ẹ tún já tún jọ yìn, kájọ gbé orúkọ ẹ̀ ga dáadáa. A máa yìn, a máa yìn dáadáa.
Ọpẹ́ ṣe kókó, ẹ̀dá gbọ́dọ̀ máa dúpẹ́ o. Torí pé òun la ó fi mẹ̀dá tó mọ̀re. Kí bèrè ẹ̀jẹ̀ ló ti kọ́ ò ọba ńlá. Ṣùgbọ́n bákan náà kí ṣoore ọ̀fẹ́ ló bọ́ pẹ́.
Ọpẹ́ ṣe kókó, ẹ̀dá gbọ́dọ̀ máa
Ọpẹ́ ṣe kókó, ṣe pàtàkì gan-an.
Ìbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ló ti tọ́ ọba ńlá.
Ọba ńlá.
Ọba kan náà kí ṣoore ọ̀fẹ́ ló bọ́ pẹ́.
Ọpẹ́ ṣe kókó, ẹ̀dá gbọ́dọ̀ máa dúpẹ́ o. Torí pé òun la ó fi mẹ̀dá tó mọ̀re. Kí bèrè ẹ̀jẹ̀ ló ti kọ́ ọba ńlá. Ṣùgbọ́n bákan náà kí ṣoore ọ̀fẹ́ ló ń bọ́ pẹ́.
Ọpẹ́ ṣe kókó, ẹ̀dá gbọ́dọ̀ máa dúpẹ́.
Ó ṣe kókó.
Nítorí pòun la ó fi mẹ́ta tó mọ̀.
Má yà láì mọ̀re.
Ìbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ló ti tọ́ ọba ńlá. Ọba kan náà kí ṣoore ọ̀fẹ́ ló bọ́ pẹ́.
Fẹ́ni gbọ́nà tún tutù mímímí. Tẹ́ bá ṣe fẹ́ sí ní kẹ́ bèrè orin tiwa. Orin tó lọ́gbọ́n ní sẹ́yìn orin tó kúnná o. Bólú ẹ lójú tí kò èyí bíntín. Wàrí wípé ṣábí yóò kọ́ ṣàmúmọ́rin. Bọ́n mi ṣe tí wo ó fi ìfẹ́ ní dáyé. Orúkọ lásán máa kọ́là òkò orin ni. Àwòkọ́ púpọ̀ olórin ẹ̀mí tó dájú. Tẹ̀lé orin wá wò ní ọ̀sẹ̀ kan ó kéré. Wàrí wípé nǹkan ṣẹ́kù níbi àti.
Àní a máa dúpẹ́, a máa yìn ín. Lánàá ọjọ́ ọdún ìtúnú àwẹ̀ tá a kírun ọdún yídì ní Tausaf, mo farabalẹ̀, mo wo gbogbo àwa èèyàn tá a péjú pésẹ̀ síbi ìrun yídì náà lánàá. Mo wò ó látòrí ọmọdé tó fi dé orí àgbàlagbà, mo wo ọkùnrin, mo wo obìnrin, títí tó fi wá dé orí bàbá wa Asheik Abdulwasil Mustapha Tawhid Aliyamoye Alegbawi Almubarak. Mo wò ó dórí àwọn gan. Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tí mo wò. Mo wò ó, mo wá rí i wípé gbogbo wa pátápátá tá a wá síbi ìrun yídì yìí lánàá, gbogbo wa pátápátá aṣọ tuntun nẹ́nẹ́nẹ́ ni gbogbo wa kó sọ́rùn tá a lọ̀ tó ń dán, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, gbogbo wa pátápátá. Kódà agbádá lọ ṣùà àwọn Ibrahim Onígbìdé aránibánidébẹ̀, àwọn Ṣọwọlé Moshood SMD Sport, gbogbo wọn ni wọ́n kó ságbádá. Àfa Ibrahim Sambo, gbogbo wọn ni wọ́n kó sí agbádá tí gbogbo wa rú dẹ́dẹ́ tá a kàn sọ́rùn. Àwọn màmá wa, gbogbo wọn náà wọ́n múra dáadáa, ojú oníkálukú gúnrégé. Kódà ìgbà tí mo rí màmá wa Alhaja Abidat Tawhid lánàá, mo tún wòye pé Ọlọ́mọ ọba Elédùmarè ó mà ṣeun o. Kí lohun tí mò ń gbìyànjú àti sọ? Kí lohun tí mò ń gbìyànjú àti fàyọ nínú ọ̀rọ̀ mi? Òun náà ni wípé bí a ṣe ní àǹfààní láti wọ aṣọ sọ́rùn, táwọn aṣọ yìí dúró lọ́rùn wa dáadáa, tí gbogbo ẹ̀ tá a lọ̀ tó dúró rẹ́gí, tí gbogbo wa tá a rú dẹ́dẹ́ tá a kàn sọ́rùn, ṣé ẹ mọ̀ wípé àwọn kan ò ní àǹfààní láti rí irú aṣọ báyìí wọ̀? Kábíyèsí Elédùmarè. Àwọn kan tún wá wà tó jẹ́ pé báwọn kan ò ṣe ní àǹfààní láti rírú aṣọ yìí wọ̀, àwọn kan tún wá wà tó jẹ́ pé àwọn ní tiwọn àti ẹ̀ tí wọṣọ sọ́rùn gan-an, ìnira ńlá gbáà Jẹ́ fún wọn. Ṣó ò ní dúpẹ́? Ṣó ò ní yìn? Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé ipòkípò tó o bá wà, ohunkóhun yòówù tó o lè máa ṣe, máa gbìyànjú láti máa fi àyè ọpẹ́ sílẹ̀. Lánàá, bí arán ni bó ṣe ń fa jọ̀lọ́fù ráìsì mọ́ra pẹ̀lú ẹran adìẹ tó ń fà á wì, tó ń yáwẹ̀, bẹ́ẹ̀ náà ló tún wọ́n iyán àti ọbẹ̀ ẹ̀fọ́, ó ń wọ́ ọ mọ́ra. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé bí arán ni bó ṣe ń jẹ jọ̀lọ́fù ráìsì tó ń jẹ iyán yìí, ohun àwọn kan náà bẹ́ẹ̀ kí àwọn náà kí wọ́n máa jẹ iyán àti jọ̀lọ́fù ráìsì eléyìí tí arán ni tó ń jẹ yìí, ṣùgbọ́n wọn ò ní oore ọ̀fẹ́ sí irú oúnjẹ bẹ́ẹ̀. Gàárì làwọn kan fi ṣọdún lánàá, gàárì ni wọ́n fi ṣe ọdún. Mo tiẹ̀ tún wá tún bá àwọn tí wọ́n rí gàárì yìí, mo tún bá wọn náà dúpẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ tún wá ní àlàáfíà dépò pé wọ́n máa rí ẹnu fi jẹ nǹkan kan. Jájọ yìí, jájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ nìkan ló ń béèrè lọ́wọ́ wa, ọpẹ́ ló ń béèrè lọ́wọ́ èmi, ló ń béèrè lọ́wọ́ ìwọ. Kò gbowó o, kò gbòbì, kò dẹ̀ gba nǹkan kan lọ́wọ́ wa. Torí ẹ̀ mo ṣe ń sọ pé ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Ní kò pẹ́ kò pẹ́ láìpẹ́, èmi àti àlejò wa la máa wọlé sórí ètò. Tá làlejò wa lénìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànsíra ẹni wa lọ́tùn lósì, Facebook, Instagram, TikTok, WhatsApp, gbogbo social media wa, ẹ̀ ti máa fojú gan ní ẹ̀yin àlejò wa. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ ni. Pẹ́pẹ́ Ìyìn lètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìkànnì Àlìyámóyè TV and Radio, níbi tá a ti ń yin Ọlọ́run ọba, tá a ti ń fi ọpẹ́ àti ìyìn fún orúkọ mímọ́ rẹ̀. Ó yá o, ẹ jẹ́ a jọ lọ yin Ọlọ́run. Bí n bá lọ, bí n bá padà dé, ó ṣeé ṣe kó jẹ́ pé èmi àti àlejò mi láwùjọ wọlé padà sórí ètò Pẹpẹ Ìyìn. Ẹ ṣeun o, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio.
Kálẹ̀ kámú Ọlọ́run. Àfi ìwé, àfi ìwé fún.
Èèyàn bá rọ ẹ̀ àfògó fún ẹ o. Béèyàn bá àyìn ẹ. Ẹ̀mí wá òṣò lè sọ ká gbọ́ o. Ibi ẹ̀mí wá lára sọ ká gbọ́.
Dúdú inú ẹ̀ o, ẹ̀dá fi ń ríran o. Inú ojú ẹ̀dá, ẹ̀dá fi ń ríran.
Kí ṣúbọ̀lẹ̀ òun jáde fún wa o. À ń kẹ̀kẹ́ bọ́lẹ̀ òun jáde fún wa. À ń kẹ̀ wá bọ́lẹ̀ òun wọlé òun jáde fún wa.
Ẹ̀dá jẹ́ ẹ̀ṣẹ̀ ó ṣe láwùjọ. Ẹ̀dá bọ̀lẹ̀ òun jáde ó ṣe. Jáde ó ṣe.
Ẹ jẹ́ ká gbóṣùbà fọlọ́run. Ẹ jẹ́ ká gbóṣùbà fọ́ba Ọlọ́run. Mímọ́ kan kì í kú. Títóbi ọba tí kì í sùn. Kábíyèsí ọba tí kì í rẹ̀. Ẹ jẹ́ ká gbóṣùbà fọ́ba Ọlọ́run.
T Rain.
Allahu Akbar. Akbar.
Kéré nígbà lálẹ́ mi. Àwọn kẹ́ sára o. Ọmọ rí agbóṣùbà fún ẹ. Tí tóbi fọlọ́wọ́n ayé tí ó bímọ ẹnì kò sì bí olórogún lọ́ba kan rárá. Oníye kan bí alábàáhùn lẹ́yìn yẹn àfiwọ́ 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 àfiwọ́. Lẹ́yìn yẹn ọba afọbajẹ́ lọ́bọ̀lọ́. Tó gbàdán balẹ̀ àwọn afẹ́nitó ẹnì kò lè.
Wọ́n ní ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun náà ni iyì ọmọlúàbí. Mo sọ, mo ní ó ṣeé ṣe kó jẹ́ pé tí n bá máa fi padà wọlé padà, ó ṣeé ṣe kó jẹ́ èmi àti àlejò mi náà láwùjọ wọlé sórí ètò. Ó yá o, ọ̀nà àrà tá a jọ fẹ́ fi yan Ọlọ́run lénìí, ó tún yà lára ọ̀tọ̀ sí bá a ṣe ti ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ké sí alára, ẹ ké sí ajérò, ẹ ké sí gbogbo ẹni tó ń bẹ ní yàrá, ẹ ké sí gbogbo àwọn èèyàn yín pátápátá wípé ìṣọwọ́ tá a fẹ́ fi yan Ọlọ́run ọba lákòókò yìí ó tún máa yà lára ọ̀tọ̀. Ẹ̀yin náà máa darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámóyè TV and Radio tẹ́ ti ń wò wá kedere yìí, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa pín kárí ilé, kẹ́ẹ̀ máa bá wa pín kárí oko. Mi ní sọ pé èmi ni mo máa ṣe àpèjúwe àlejò mi, torí èèyàn máa ń mú ara ẹ̀ ju bí èèyàn ṣe máa ṣe àpèjúwe ẹ̀ lọ. Èmi nísìnyí, Adéwálé Elégbèdé, Mr Destiny, Wálé Kádàrá, ó ṣeé ṣe kẹ́ ẹ má lè ṣe àpèjúwe mi dáadáa bẹ́ẹ̀ bí mo ṣe fẹ́. Ẹ jẹ́ kí n fi ààyè sílẹ̀ fún àlejò mi láti bá wa kí gbogbo ẹ̀yin tẹ̀ náà àǹfààní láti máa wá. Ẹ kú dédé àkókò yìí sà.
Mo kí yín sà o.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Evangelist Olúwatósìn Ọlátóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ògòdó Ẹgbẹ́ga.
Ògòdó Evangelist Olúwatósìn Ọlátóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ògòdó Ẹgbẹ́ga.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ẹ̀yin ni Ògòdó Ẹgbẹ́ga?
Bẹ́ẹ̀ni sà.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ rí wípé ẹja ńlá báyìí òun náà ni ìwọ̀n wa ló mú ní odò lákòókò yìí lórí ètò Pẹpẹ Ìyìn. Ìyẹn ni wípé lákòókò yìí Ògòdó la fẹ́ fi yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Báwa.
Ibi tí mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ sí ní mú gangan nìyẹn o. Ọmọ Ẹ̀gbá rẹ̀ yín?
Báwa, báwa.
Ẹ̀gbá bí sí?
Àrí Ẹ̀gbá kéré mi.
Àrí Ẹ̀gbá wa.
Ẹ̀gbá kéré mi dandan.
Wọ́n pẹ́ ẹ̀gbá méjì kì í jẹra wọn nìyẹn.
Báwa, báwa.
Báwa. Sẹ́yìn náà ti ń gbọ́ báyìí. Ìṣọwọ́yà máa fi yan Ọlọ́run ọba lẹ́nu. Ó máa yàtọ̀ sí ìyá fi yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ògòdó náírà máa fi yan Ọlọ́run. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí kó tó di pé a wọnú ìrìn àjò ìyìn yẹn nísàn-án. Evangelist Olúwatómisìn Ọlátóyè Ògòdó Ẹgbẹ́ga, ṣénu ṣé àbímọ náà ni Ògòdó Ẹgbẹ́ga yìí, ṣénu ẹ̀ náà ló wà?
Ẹ Ògòdó Ẹgbẹ́ga ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ògòdó yẹn gangan fún tiwa. Ẹgbẹ́ga inú ẹ̀ ni pé tá a bá débì kan tá a rí i pé bóyá àwọn ọmọdé wà ńbẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọdé yẹn wọ́n mọ orin Ògòdó yẹn, wọ́n mọ̀ jó, a lè wá yí orin yẹn ká yí sí ti bóyá bí gospel line, kó ra máa jùjú kí yẹn ra máa lọ lábẹ́nu. So ẹgbẹ́ga inú ẹ̀ gangan nìyẹn.
Ok, ìyẹn ni pé Ògòdó Ẹgbẹ́ga yẹn fúnra ara yín lẹ́sẹ̀ fi kún orúkọ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èèyàn gbọ́dọ̀ dúró lójú kan. Olórin ò ń dúró lójú kan bẹ́ẹ̀ yẹn.
Ìrìn àjò yín yẹn, ẹjá wà wò ó láti ẹjá mú láti bẹ̀rẹ̀, kákàn mú lé ní díẹ̀ torí ọpẹ́ yìnyín ni ètò yìí ló wà fún afẹ́ yin Ọlọ́run ni. Mi ní jẹ́ kí ìrìn àjò yẹn kó pọ̀ jù, àmọ́ ẹ̀kàn bá wa mú lóní belenja. Báwo ni Olúwatómisìn Ògòdó Ẹgbẹ́ga, báwo ló ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bọ̀? Níbo lẹ ti ṣe kékeré? Ǹjẹ́ ẹ ní àǹfààní láti lọ àwọn ilé ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni, Olúwatósìn jẹ́ ọmọ bíbí ìlú, jẹ́ ká sọ pé bóyá mother side mi òun ni Aké.
Aké.
Àmọ́ bàbá mi gangan ọmọ Ìpóró lókèjìgbò ni.
Ìpóró mọ́kọ́.
Ìpóró mọ́kọ́ aládìyẹ gbogbo màgà. So ẹ má ti jẹ́ ká kì yẹn.
Kẹ̀kẹ́ nítorí àkókò.
Bẹ́ẹ̀ni, so mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí Lísàbí Primary School.
Nígbà yẹn.
Nílùú Abẹ́òkúta.
Nílùú Abẹ́òkúta ń bí. Ìgbà tá a ṣe tán, a lọ sí Ẹ̀gbá Comprehensive High School ní Aṣérò. So ìgbà tá a tún wò pé ká tún tẹ̀síwájú, la lọ sí Federal College of Education ní Òṣìẹ̀lẹ̀.
Lábẹ́òkúta yìí kan náà.
Ní Abẹ́òkúta wa kan náà yìí. Àmọ́ ọ̀tọ̀ ní nǹkan tá a lọ fún bẹ́ẹ̀, ìdí orin la padà bára wa.
Kí ni nǹkan tẹ́ ẹ lọ fún ní Federal College?
So teacher la lọ fún ní ibẹ̀ gangan, teacher la lọ fún. So ìdí orin la dẹ̀ padà bára wa, torí pé ibi téèyàn bá máa dé láyè, ó máa débẹ̀, orí ló mọ̀. Orí ló mọ̀. So bí a sì ṣe a dẹ̀ níṣẹ́ ọwọ́ náà o, tá a tún ṣe mọ́.
Iṣẹ́ ọwọ́ wo? Iṣẹ́ ọwọ́ wo?
Artwork, àwọn ayàwòrán.
Ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe wàyí ẹ yàtọ̀ sí orin, ẹ tún lè yàwòrán.
A lè yàwòrán, mo lè yàwòrán.
Bí n bá ní kẹ́ ẹ bá mi ya arán ní irú bó ṣe ń tẹ laptop yìí, ẹ lè bá mi yà á?
Àyà wọn.
Ah, ó parí, ó parí. Ìyẹn ni pé gbogbo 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 lòwò.
A gbìyànjú agbára wa.
Ọlọ́run ni. Ó yẹ jẹ́ n wá wò, ẹja wá tún wò báyìí. Ibi ọ̀rọ̀ orin yẹn, apá àbò ló bá wọlé? Ṣé daddy ló ń kọrin ni, àbí mummy, àbí inú kwaya lẹ ti bẹ̀rẹ̀? Báwo lọ̀rọ̀ orin ṣe bẹ̀rẹ̀?
Though nígbà tí mo wà ní secondary school, èmi fúnra mi mo dá group kan lẹ̀, bóyá bíi theatre group kan, èmi àti àwọn ọ̀rẹ́ mi Nígbà yẹn.
Nígbà yẹn.
So àwa méjì La dá lẹ̀ nígbà yẹn, a pè ní Tosmon.
Orúkọ wo lẹ pé group yẹn?
So èmi jẹ́ Tosin, ìkan jẹ́ Mọ̀súrù. So àwa gbé papọ̀, ó jẹ́ Tosmon báyẹn. So ìrìn àjò yẹn la wá rìn. Ẹni tó ń kọrin gangan ọ̀tọ̀ ni, èmi máa ń lùlù ni dáadáa nígbà yẹn, but
Yípa ẹ tún lè lùlù bẹ́ẹ̀ ṣe wà yìí náà?
Kò sí lù tí mi mọ̀ lù báyìí.
Ó parí o.
So èmi máa ń lùlù nígbà yẹn ni, but nígbà tí ó yá, àwọn kankan ń ṣẹlẹ̀ nínú kinní yẹn, tá wá tọ̀ àwọn ìránṣẹ́ Olúwa lọ. So wọ́n wá jẹ́ kó yé wa pé iṣẹ́ yẹn ò kì í ṣe eré orí ìtàgé yẹn ò kì í ṣe line tí mo fẹ́ lọ fún gangan, pé orin yẹn gangan ni iṣẹ́ tí ó yẹ kí n lọ fún gangan.
Tẹ́lẹ̀dá ní kó ẹ Kó wá.
Bẹ́ẹ̀ ni. So àwọn bàbá kan dẹ̀ wà nígbà yẹn sà, ẹ bàbá tán dá ògbódò yẹn lẹ̀. So bàbá Gani Àkànbí, kọ́ ló ń bá wa fọ̀run kẹ́ wọn. So tó bá wá play ní Òkèjìgbò ńgbà yẹn fún bàbá kan lókèjìgbò, wálẹ̀ Òkèjìgbò, àwa máa ń dúró ní stage wọn báyìí. So torí mo like orin ògódó gan, mo like ẹ̀ gan.
Ẹ̀yin kì í ṣe pé bí ara ohun àwọn orin ṣèwọ́ṣèwọ́ lẹ́yìn.
Ah, irọ́, mo irọ́, èmi ò tẹ́ gbà tìyẹn, but mo like orin ògódó yẹn. So mo wá wò pé, ah, irú orin ògódó yìí, ó yẹ kí n lè yí padà sí ti gospel line. So débi pé ibi táwọn bàbá yẹn bá ti kọ orin, èmi a sì máa mọ ẹnu dánwò orin yẹn o. Bá ti kọ àwọn orin kan, àwa náà tún lè yí padà ká yí síbẹ̀. So àwa rí i pé nínú church nsìn, àwọn takasúfè yẹn ló pọ̀ sà.
Ló pọ̀.
Ló pọ̀ gan. So tó bá invite wa sí church ní, kò sí bó lórin ṣe fẹ́ pọ̀ tó ń bẹ̀ yẹn, tó bá kọ tọ́ọ̀nù ògódó, ògódó yẹn ló máa jójú, torí pé àwa ò ní lo gbogbo nǹkan tó ń pariwo ní church, keyboard, guitar, kankan bẹ́ẹ̀ yẹn à nílò. So a máa dúró lórí percussion yẹn.
Bí àwọn nǹkan wo lẹ máa lò?
A lo àwọn igbá, àgbámọ́lẹ̀, agogo, sákàrà. So gbogbo àwọn nǹkan yẹn là á máa lò. So kí ni yẹn máa wá, ó máa kù, kò ní jẹ́ aláriwo. So ibẹ̀ yẹn ni orin yẹn ti, ògódó yẹn ti wá bẹ̀rẹ̀, tó sì bẹ̀rẹ̀ débi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé tá a sì wà lónìí báyìí.
Ọpẹ́ ní fọlọ́run. Ẹja wa tá a bá ní ká bójú wò ó, orin ògódò yìí, ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ bí ọdún wo?
Bẹ́ẹ̀ni sir. Ó ti bẹ̀rẹ̀ láti, jẹ́ ká sọ pé bóyá bíi 15 years ago.
15 years ago.
Ìgbà tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa nìyẹn o.
Tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Ó ti jù yẹn lọ bọ̀, ìgbà tó fẹsẹ̀ múlẹ̀ tán ti ń pè wá dáadáa nìyẹn.
Ọ̀dà, a sì ń tẹ̀síwájú pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Yes, sir.
Ẹ já lọ ká lọ gbọ́ orin díẹ̀. Bàbá lọ, bàbá padà dé, a sì ń tẹ̀síwájú pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kó tó di pa wá bọ́ sínú ìyìn yẹn nísàn. Ẹ kú kàlẹ́ o, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa lọ ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Àlejò wa, wọ́n sì wà pẹ̀lú wa, Evangelist
Olúwatósìn Ọlátóyè.
Olúwatómisìn Ọlátóyè Ògodo Ẹgbẹ̀gà. À ń lọ ká padà wá, ẹ kú kalẹ̀.
Everybody come, yeah. Yeah. For every battle, you are my shield. Made my in so as my you illuminate Light. You are my fire, you are my light. It's good, it's good. Yes, I'll like the birds, my wings I can fly. I fly so high, and I'm blessed. Yes, I'm a blessing. He gave me best thing. How else can I explain this? Yeah. All come and rise up and yeah. Good and his mercies are oh. Tí n bá ní kí n kárí Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ á. Shabadabedu badabada. Shabadabadu badabadabeda. Shabadabadubu. Badabadabeda. Shabadabadubu.
Ẹ káàbọ̀ padà.
And your mercies endure.
Náà lètò tó ṣì ń lọ lọ́wọ́ ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Àlejò wa wọ́n sì wà pẹ̀lú wa o, Evangelist Olúwatómísìn Ọlátóyè Ògòdó Ẹgbẹ́ga. Ẹ jẹ́ ń wá mú báyìí, ṣé orin Ògòdó yìí, ṣé chọ́ọ̀chì nìkan ni àbí àwọn bullet máa ń láǹfààní láti máa kọ orin Ògòdó yìí?
Kì í ṣe church nìkan la ti ń kọrin. So a tún kọrin láwọn ayẹyẹ.
Ìyẹn ni pé tí wọ́n bá pè yín sóde eré náà ẹ máa ń lọ.
Sóde eré, A máa ń lọ, bẹ́ẹ̀ ni sir.
Ẹ ní orin eléyìí tí ẹ máa ń gbọ́ tí bàbá Ganiu Àkànbí tí wọ́n máa ń kọ nígbà yẹn, ẹ ṣe ẹ sì lè rántí lára àwọn orin yẹn kó tó di pé àwa bọ́ sí apá ọ̀dọ̀ yín gangan?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ á mú yẹn.
Rántí ìkan nínú orin wọn yẹn. Ó ní pèrègede lọ́nà mi là ó, pèrègede lọ́nà mi là, ó ní báyé gbógun bọ́mọ ènìyàn ń dìtẹ̀, gbogbo ìṣòro tó ń kojú mi lọ́lọ́run ré lẹ́pa kó ń ṣubú, pèrègede lọ́nà mi là. So bàtà máa yí yẹn, àwa yìí nínú Jésù nígbàlà wà ó, nínú Jésù nígbàlà wà, gbogbo ìṣòro tó ń kojú wa lélẹ́dùnmarè ré lẹ́pa kó ṣubú, nínú Jésù nígbàlà wà. So ibì kan náà ó tún kọ tọkọ fáwọn ìyá wa ń gbà yẹn. Ẹ wọn bàbá wa àwọn ti gbúdú kọ́ máa forin búra wọn gbà yẹn.
Ó tiẹ̀ wọ́pọ̀ láyé ìgbà yẹn dáadáa.
Ó ní ó gbàgbé ìwà rere ló ṣe pé ó kò rójú rere ìyàwó, ó gbàgbé ìwà rere. So àwa wá kọ́ ń gbà yẹn, tá a bá dé ṣọ́ọ̀ṣì náà tá a kọrin táwọn èèyàn jó, a ní láti tún fi ìwàásù kékeré gbà lẹ́gbẹ̀ẹ́ pé ó wà nú ẹ̀ṣẹ̀ ní ló ṣe pé ó kò rojú rere bàbá, ó wà nú ẹ̀ṣẹ̀ ní. So ẹ̀yà sì dé ẹ̀.
Lára àwọn yẹn ni ẹ̀ẹ́dọ́gbọ́n kí káwa ká sọ pé ẹ crop ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ crop ẹ̀, ẹ wá edit ẹ̀, ẹ gbá ẹ gbá ẹ gbá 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 báyìí tó fi wá bọ́ sí Títí ọ̀dọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹja wá ṣe báyìí, torí mi ò fẹ́ kí àròyé wa kó pọ̀ jù, torí a fẹ́ yin Ọlọ́run ni. Àkókò yìí pẹ́pẹ́ ìyìn lápé àkókò tá a filẹ̀ bá a fẹ́ máa fi yin Ọlọ́run ni. Mi ò wá fẹ́ kí a jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ ju ìyìn tá a fẹ́ yin Ọlọ́run yẹn lọ. Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ kí a kúkú máa wọnú ìyìn yẹn lọ nísàn. Orin Ògòdó yìí, ẹ̀yin nìkan lẹ máa ń dá akọ àbí ẹ náwọn ìsọ̀ǹgbè tí wọ́n máa ń kún yín tẹ́jọ́ máa ń kọ́?
Mo náwọn jẹ́ Olúwa gbádùn tájọ jáde.
Ẹ ní àwọn tó jẹ́ máa kọrin yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Àwọn náà wà níbí pẹ̀lú yín báyìí?
Ọ wà níbí, àwa tilétilé ni.
Ẹ wá tilétilé.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé tí àkókò fún wa láti yan Ọlọ́run bá ti tó báyìí, gbogbo wa lájọ máa yan Ọlọ́run yẹn.
Lágbára Ọlọ́run.
Ó dẹ̀ jẹ́ àṣẹ báyìí kí a lè tú àkókò yẹn sílẹ̀ láti yan Ọlọ́run dáadáa.
Ó yẹ ẹ lọ mú bàtà ajó yín, ẹ lọ mú aṣọ ọjọ́ yín, torí àjọ fẹ́ yin Ọlọ́run yẹn. Ẹ ké sí gbogbo èèyàn pátápátá wípé àkókò tá a fẹ́ yin Ọlọ́run yẹn, àkókò yẹn náà ló dé yìí. Ó yá o, bá a bá lọ bá a bá padà dé, aish, bá a bá lọ bá a bá padà dé, àwa àtijọ́ ọpẹ́, àwa àtijọ́ ìyìn lájọ máa wọlé padà. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa lọ níkànnì Àlìyámóyè TV and Radio.
Ọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́.
Sọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́. Ó ti já sọpẹ́.
Mi ti já sọpẹ́. Ọ̀rọ̀ mi ti já sí jó.
Ọ̀rọ̀ mi ti já sí jó.
Ọ̀rọ̀ mi ti já sí jó.
Ọ̀rọ̀ mi.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí sájà.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Èmi ni màá ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Kọ́kọ́
Èmi ni màá ságbára.
Mi ti já sọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sọpẹ́.
Ọ̀rọ̀ mi ti já sí jó. Ọ̀rọ̀ mi ti já sí jó.
Ọ̀rọ̀ mi ti já sí jó.
Kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́ ní ságbára Olúwa.
Èmi ni màá jẹ́rìí ságbára Ọlọ́run.
Èmi ni màá kọ́kọ́
Ní màá kọ́kọ́rọ́ Ọlọ́run mi.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára. Kọ́kọ́ Olúwa.
Ire owó, ire ọmọ, ire ilé, ire àlàáfíà.
Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Ó yá, ọ̀rọ̀ mi ti já sí.
Ti já sọpẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Pẹ́pẹ́ Ìyìn ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun gan báyìí ní iyì ọmọlúàbí. Ẹ wo, ẹ wá pọ̀ ọ̀tún mi, ẹ wá pọ̀ òsì mi, ẹ rí i pé ilé ti kún fọ́fọ́fọ́. A ò fẹ́ fi àkókò ṣòfò rárá rárá, nítorí wípé a fẹ́ bẹ̀rẹ̀ yín ìyẹn lóní pẹrẹu ni. Ó yá, ẹja àtàpá bíbẹ̀rẹ̀, ó yá, ẹja lọ Ògòdó Ẹgbẹ́gá ní ìkànnì Àlìyámóyè TV Radio.
Ó ní kí là mú wá fún bàbá, àmọ́ pẹ́ wá àwọn ìmọ̀. Àmọ́ pẹ́ wá àwọn ìmọ̀. Bàbá rere.
Ẹ Ní mu. Àmọ́ ohun tó jẹ́ kí n dá ijó yẹn dúró, ṣé mọ̀ pa náà fẹ́ yin Ọlọ́run ni. Àmọ́ nǹkan tó jẹ́ kí n dá dúró ni pé mo kàn fẹ́ kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook yẹn ń bẹ̀. Káàdì ti wà ń bẹ̀, Glo card ti wà ń bẹ̀ fún yín báyìí. Glo card ó ti wà ń bẹ̀ fún yín. Ògbódò Ẹgbẹ́gá ní Àlìyámóye TV Radio, Glo card ti wà ń bẹ̀ fún yín báyìí báyìí báyìí. Ẹ lọ sí ojú òpó yẹn kẹ́ ẹ tètè lọ jẹ àǹfààní Glo card yẹn ń bẹ̀ báyìí báyìí. Ẹ já wá ṣe báyìí, kíní yẹn ti ń fẹ́ máa wọra bọ̀. Èmi tí mi tiẹ̀ mọ́ jó ijó yẹn ti ń fẹ́ máa wọ̀ mí lára. Ẹ wá já ṣe báyìí níkànnì Àlìyámóye TV Radio. O gbogbo tí a ti mú bọ̀ látẹ̀yìn, ó jẹ́ ti àpapọ̀ gbogbo èèyàn. Àmọ́ níkànnì Àlìyámóye TV Radio tí a wà yìí, bàbá wa Abdulsheikh Abdulwasiu Mustapha Tawhid Aliyamoye Alegbawi Almubarak, ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń jó, wọ́n wà pẹ̀lú wa, wọ́n ń wò wá. Ní ẹja wá gbégbá ti ọ̀nà ti àwọn ní ẹlẹ́sìn mùsùlùmí. Ẹ mọ̀ pé gbogbo èyí tá a ti ń gbé bọ̀ tẹ́lẹ̀, òní ti kìrìsìtẹ́nì la ti ń gbé bọ̀. Ẹ wá já wáyà sí ẹ̀sìn ti Islam náà, torí ètò pẹpẹ yìí gbogbo wa pátápátá ló wà fún láti máa yin Ọlọ́run. Àlìyámóye TV Radio, àfẹ́dúpẹ́ bàbá wa Àṣeyí Abdulwasiu Mustapha Tawhid Aliyamoye Alegbawi Almubarak, wọ́n fẹ́ dúpẹ́. Màmá wa Aliaja Abida Tawhid, wọ́n fẹ́ dúpẹ́. Gbogbo wa pátápátá ní ìkànnì Àlìyámóye TV Radio, a fẹ́ fi ohun ọpẹ́ wa fún ti wípé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti ṣọdún ìtúnu àwẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ṣé ká sinmi àbí ká máa bá a nìṣó?
Ìsinmi kẹ, ẹ jẹ́ kí wọ́n bá nìṣó.
Wọ́n ní kò sáàyè sinmi o. Lẹ́yìn Glo card yìí, ìmíì tún ń bọ̀ ńbẹ̀. Ẹ máa fojú sọ́nà kẹ́ ẹ máa wò ó. Lẹ́yìn Glo card yẹn, káàdì míì tún ń bọ̀ ńbẹ̀ láìpẹ́. Ẹ ṣáà bẹ́ẹ̀ ṣe ń jó yẹn, ẹ máa fojú sọ́nà fún káàdì tó tún kàn. Ìkànnì Àlìyámóye TV and Radio náà la wà lórí ètò pẹpẹ yìí. Ó yá o, a sì yin Ọlọ́run ọba ní sẹ́ẹ̀.
Ó dà nítorí bàbá mi látòní lọ, Olúwa ṣàlékún oore. Látòní lọ, Olúwa ṣàlékún oore.
Ní àǹfààní láti máa wò, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Ògbódò Ẹgbẹ́ga. Ah, in fact, mo kí yín, ẹ kò ṣe iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o, iṣẹ́ ńlá ni o. Ah, ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́, iṣẹ́ ńlá ló ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé ẹ tún máa retí káàdì mi, MTN, káàdì aláwọ̀ yẹ́lò, ìyẹn náà tuntun wà ńbẹ̀ lójú òpó Facebook wà ńbẹ̀. Káàdì aláwọ̀ yẹ́lò, aláwọ̀ ewé la fi síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, aláwọ̀ yẹ́lò ìyẹn náà tuntun wà ńbẹ̀ báyìí. Ẹ̀yin tẹ̀ ní àǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ máa lọ kẹ́ ẹ lọ máa jẹ ìfà yẹn níbẹ̀ báyìí. Ìkànnì Àlìyámóyè TV and Radio náà la wà tẹ́tí ní àǹfààní láti máa wò wá kedere pẹ̀lú àlejò wa. Ẹ rí pé a ti ń da kinní ọ̀hún bolẹ̀ bọ̀ látàárọ̀, ó ń dùn, ó ń lárinrin, nítorí pé pẹpẹ ìyìn a gbọ́dọ̀ máa yìn, ká máa tẹ́ pẹpẹ ìyìn fún ni ní ìgbà gbogbo. Òun náà la ṣe pinnu wípé ní ìkànnì Àlìyámóyè TV and Radio, àfi dandan ká yin Ọlọ́run. Ẹ dẹ̀ ti rí àlejò wa pẹ̀lú wa, Evangelist Olúwatómisìn Ọlátóyè Ògòdó Ẹgbẹ́ga. Àwọn náà ni wọ́n ti ń pẹ̀lú wa bá wa yin Ọlọ́run lógo látàárọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn lọ́tùn lósì. Ẹ ṣeun. Ẹ wá jẹ́ ká ṣe báyìí nítorí àkókò wa. Abala mẹ́ta ni ètò yìí ló pín sí. Abala àkọ́kọ́, ìyẹn ni mo ti kọ́kọ́ fi kí Ọlọ́run. Abala kejì, òun ni abala tá a wà yìí, abala ìgbàlejò. Abala kẹta, ìyẹn labala tá a pè ní abala Ọpẹ́yẹmí, ìbí àkókò ẹ̀rí fún àwọn èèyàn. Ìdí tí ọpẹ́ ṣe yẹ wọ́n, ìdí tí ọpẹ́ ṣe yẹ èmi, ìdí tí ọpẹ́ ṣe yẹ ẹ̀yin, gbogbo àwọn tí wọ́n náǹfààní láti máa wáyé. Ìpele yẹn ni a ti máa ń gba ìpè tí àwọn èèyàn tí wọ́n máa ń pè wọlé. A ti ní ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ lójú òpó ìkànsíra ẹni. Ibrahim Onígbèdé, wọ́n dúpẹ́ fọlọ́run. Aliu Ọmọtóyọ̀sí Ọmọgbọ́láhàn, ẹ ṣé adúpẹ́ o. Saheed Ayọ̀mídé, àwọn náà ń dúpẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń kí wa. Ok, Kildija, àwọn náà ń dúpẹ́, wọ́n dẹ̀ tún kí wa, bẹ́ẹ̀ ni wọ́n ń kí àlejò wa. Arániyàyà láti ìlú Ìsẹ́yìn, àwọn náà wọ́n darapọ̀ mọ́ wa, wọ́n wò wá kedere lójú òpó Facebook yẹn ń bẹ̀. Àwọn èèyàn ń kí wa, wọ́n nù wá lọ́gbẹ̀ẹ́nu léyìí tí àtẹ̀jíṣẹ́ yẹn tó ti pọ̀ rẹpẹtẹ tá a bá ní ká máa kà á, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú àwọn àtẹ̀jíṣẹ́ yẹn ń bẹ̀, òun náà ni wípé wọ́n ń kí àlejò wa, Evangelist Olúwatómisìn Ọlátóyè Ògòdó Ẹgbìgà. Ẹdùn Ọlátóyè, orúkọ yẹn ó ń dún gbàngàngbàngàn bákan létí mi. Ọlátóyè wọ́n bẹ̀ ẹ tán pẹ̀lú Akínyẹmí Ọlátóyè.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́?
Ọmọ ìyá àtọmọ bàbá ni.
Ẹ irọ́ o, Akínyẹmí Ọlátóyè.
Aláwìyé.
Aláwìyé Federation.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyá ọmọ bàbá kan náà níyìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn lẹ̀gbọ́n àbí ẹ̀yin lẹ̀gbọ́n?
Ah, àwọn lẹ̀gbọ́n.
Àwọn lẹ̀gbọ́n. Ìyẹn ni pé ẹ̀gbọ́n yan iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò, ó sì gbajúgbajà káàkiri. Ẹ̀yin náà tẹ́ jẹ́ àbúrò, ẹ wá yan orin láàyò. Ìyẹn ni pé ẹ ti kó papọ̀. Béèyàn bá máa ṣe patí, ẹ̀gbọ́n á ṣe MC, àbúrò á lọ pẹ̀lú band.
Ẹ̀ka pawó sójú kan ni.
Àpò kan náà ni.
Àpò kan náà ló.
Ìyẹn ni pé nísìnyí wọ́n pe Akínyẹmí Ọlátóyè Aláwìyé Federation, wọ́n pè é gẹ́gẹ́ bí MC. Ẹ̀yin náà ní àǹfààní láti lọ òde eré, láti lọ ṣeré.
Bẹ́ẹ̀ni sir.
Irú àwọn òde eré wo lẹ máa ń lọ? Ṣé mo páwọn míì wà tó jẹ́ pé wọ́n lè sọ pé irú eré báyìí, irú eré báyìí mi kì í lọ. Irú àwọn eré wo gan lẹ́yìn máa ń ní àǹfààní láti lọ?
Ẹ kò sí eré táwọn ò kí ń lọ, bí ìkómọ, ìṣílé, oyè ìwúyè,
Ìwúyè, birthday, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
òkú àgbà, ayẹyẹ òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìyẹn ni pé tí wọ́n bá ṣetán láti pè yín báyìí, ẹ ṣetán láti jẹun.
Bẹ́ẹ̀.
Báwo wá ni wọ́n ṣe lè kàn sí Ògbódò Ẹgbẹ́ga? Torí èmi ní àǹfààní láti máa rí yín lójúkojú báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń wò wá, wọ́n lè fẹ́ pe Ògbódò Ẹgbẹ́ga. Bóyá irú àwọn arán ni tí wọ́n bá fẹ́ ṣe ẹnìkáì, wọ́n fẹ́ pe Ògbódò Ẹgbẹ́ga. Báwo ni wọ́n ṣe lè kàn sí Ògbódò Ẹgbẹ́ga? Ẹ jẹ́ á mú láti bẹ̀. Ṣé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣé ẹ máa ní àǹfààní láti fi í lẹ̀? Torí àwọn míì lè ní àwọn ò fẹ́ fi í lẹ̀. Ṣé ká fi í lẹ̀?
Kò sí wàhálà sà.
Ó yá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Wọ́n lè pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 070 38 66 66 49.
070 38 66 66 49. Ẹ jẹ́ ká farabalẹ̀ pé dáadáa báyìí. Ó yá.
070.
070.
38.
38.
66.
66.
66.
66.
49.
49. Àwọn ojú òpó social media sì ń kọ́?
Ẹ wọ́n lè lọ sí Facebook wa. Ògodo Ẹgbẹ́ga Jésù.
Ògbódò Ẹgbẹ́ga Jésù ní Facebook.
Bẹ́ẹ̀ni, Ní Facebook.
Instagram?
Instagram, Ọlátóyè Tósìn ló wà mẹ́.
YouTube?
YouTube wa, Ògodo Ẹgbẹ́ga ló wà mẹ́.
TikTok?
TikTok, the same thing, Ògodo Ẹgbẹ́ga náà ni.
Ògbódò Ẹgbẹ́ga. Tó ń bá ti tẹ Ògbódò Ẹgbẹ́ga sí gbogbo social media, Ó máa gbé wa.
Ó máa gbé- Àgbé wa. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tún farabalẹ̀ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí i, torí àwọn míì wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà tí a ṣẹ̀ ń sọ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ mú báírò, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ múwèé. Ẹ jẹ́ wá farabalẹ̀ pé dáadáa lẹ́ẹ̀kan sí i.
070.
070.
38.
38.
66.
66.
66.
66.
49.
49 ní ojú òpó eléyìí tí wọ́n fi lè kàn sí yín, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ̀yin fúnra yín lẹ máa gbé, àbí máníjà?
No.
Àbí PA?
Direct line mi nìyẹn.
Ok, direct line yín ni.
Bẹ́ẹ̀ni sà.
Òun náà ní WhatsApp number yín tí wọ́n lè fi kàn sí yín.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Léyìí tó túmọ̀ sí wípé tí àwọn èèyàn bá ṣe tán tí wọ́n fẹ́ pè yín fún eré lákọ lẹ́wà láti dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni sà.
Irú bàbá wa àṣeyí Engineer Dr. Abdulwasiu Mustapha Tawhid Aliyamuye Alegbawi Almubarak, wọ́n lè fẹ́ ṣe afẹ́ ṣe nǹkan kan ní mọ́ṣáláṣí wa ní Tausaf, ẹ máa wá?
Kò sí wàhálà sà.
Ẹ ṣe àdúpẹ́.
Màá wá. Yes, sir.
Kó tó di wípé ẹ jẹ́ kí n fi àsìkò yìí sílẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ pè wọlé fún Ọpẹ́yẹmí, abala ti Ọpẹ́yẹmí lójú òpó Facebook yẹn náà ń bẹ̀. Káàdì aláwọ̀ pupa ìyẹn náà tuntun wà ń bẹ̀, aláwọ̀ ewé, aláwọ̀ yẹ́lò, aláwọ̀ pupa ìyẹn náà ti wà ń bẹ̀, kẹ́ ẹ máa fi ṣe ìfàjẹ. Ẹ̀yin ẹ ṣáà máa darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ máa bá wa pín kárí ilé, kẹ́ ẹ máa bá wa pín kárí oko lójú òpó Facebook wa ń bẹ̀. Àlìyámóye TV radio náà ni ẹ ti máa ní àǹfààní. Ojú òpó tí ẹ fi máa ní àǹfààní láti pè wọlé sí kó tó di pé mo yọ̀ǹda Ògbódò Ẹgbẹ́ga: 07069404690, 07069404690 náà ni ojú òpó tẹ fi ní àǹfààní láti kàn sí wa fún abala Ọpẹ́yẹmí. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ ìdí ẹ̀ tí ọpẹ́ ṣe yẹ yín, ó ṣeé ṣe kí ṣé Ògbódò máa lè bá wa fi orin gbé ọpẹ́ wọn yẹn lẹ́yìn.
Kò sí wàhálà sà.
Ó dà, ẹ yá ìbẹ̀rẹ̀ sí ní pè wọlé báyìí: 07069404690. Kó tó di wípé ìpè yẹn ó bẹ̀rẹ̀ sí ní wọlé, ìpè tí ń wọlé o, mo fẹ́ ní ká lọ jẹ ìgbádùn orin díẹ̀ sí ni kó tó di pé ìpè máa bẹ̀rẹ̀ sí ní wọlé. Hello. Hello.
Hello. Hello.
Hello, ẹ kú dédé àkókò yìí sà.
Ẹ kú àkókò, ẹ kú ètò.
Yes sir. Wálé.
Ọ̀gbẹ́ni Wálé.
Sọ̀rọ̀ mi sà láti ìkànnì Àlìámúyé TV radio.
Mr. Joseph láti Sango ni o.
Mr Joseph láti Sango.
Láti Sango ni o. Àti atọ́kùn o.
Ẹ ṣeun, adúpẹ́ sà.
A sì kí àlejò wa Ògòdó Jésù.
Ògbódò Ẹgbẹ́ga Jésù.
Dáadáa. Àkọ́dùn ní mú wọn lọ́wọ́ o.
Àmín o.
Àkọ́dùn ní mú wọn lọ́wọ́. Ẹ̀yin lè máa rí iṣẹ́ lágbọ́wọ́ Ọlọ́run ọba o.
Àmín, àmín. Ǹjẹ́ ọpẹ́ yẹ yín sà?
Ọpẹ́ yẹ wá o, ọpẹ́ yẹ wá. Nítorí pé ìdí tọ́pẹ́ fi yẹ wá nílé pé àwẹ̀ àwa Kìrìsìtẹ́nì tó lọ, adúpẹ́ pé ẹ̀mí wa gbàjá, tí mùsùlùmí náà tó yẹ gbà tó lọ náà, ó fi gbẹ̀mí wa àgbàjá náà láyà kàláfíà àti ọdún tá a ṣe lánàá. Ọpẹ́ yẹ wá ló fẹ́ kó yẹ òun lánàá tí ó padà wà láyé. Ọpẹ́ yẹ wá, ọpẹ́ yẹ wá o, ọpẹ́ yẹ wá. Àti àlejò wa náà, wọn máa alájẹ kó máa rí ṣe o.
Àmín, àmín. Ẹ fẹ́ kọ́ bá yín forin fi ọpẹ́ fọ́lọ́run àbí?
Kílẹ̀ rí?
Ṣé kọ́ bá yín forin fọpẹ́ fọ́lọ́run?
Ọba àdúgbò wọn ní ọba àdúpẹ́, ọba àfọwọ́n kékeré dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ máa fowó orin ránṣẹ́ o. Ẹ mọ̀ pé bó ṣe bá ti ń kọrin tó ń kọrin kìyàn, ó di dandan kẹ́ ẹ fowó orin ránṣẹ́.
Ẹ send CBN account number yín, àbá yín fowó ránṣẹ́.
Ó dà, ẹ ṣé àdúpẹ́, Mr Joseph láti Sango, ẹ ṣé àdúpẹ́. Ẹ bá wa fi orin, kẹ bá wa fi ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa dọ́gbọ́n fìyẹn ṣe ìlọ díẹ̀ díẹ̀.
Ká lọ jẹ ìgbádùn.
Ó ní kò sá máa dúpẹ́ ló tọ́, kó sá máa dúpẹ́.
Ẹ torí àkókò wa kí n lè yọ̀ǹda Ògbódò Ẹgbẹ́ga. Ẹ ń gbádùn àbí? Ẹ̀yin náà ẹ ní àǹfààní láti pe Ògbódò Ẹgbẹ́ga sí ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Ẹ já tún pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí i, torí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn míì wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní àkókò báyìí ni. Ẹ jẹ́ kí á tún pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí i kí n tó yọ̀ǹda yín ká tó máa kúrò lórí ètò Pẹpẹ Ìyìn lọ́sẹ̀ yìí.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 070 38 66 66 49.
070 38 66 66 49. Lẹ́ẹ̀kan sí.
070 38 66 66 49.
070 38 66 66 49 ní ojú òpó tí ẹ fi lè kàn sí Ògbódò Ẹgbẹ́ga. Akíndíjà wọ́n dúpẹ́ fún àwọn ni wọ́n ní àǹfààní láti jẹ káàdì ní ojú òpó Facebook wa. Ẹ ṣé àdúpẹ́ o. Ká máa fi eléyìí náà ká máa dọ́gbọ́n fi palẹ̀ ẹrù wa mọ́ kúrò lórí ètò Pẹpẹ Ìyìn lọ́sẹ̀ yìí. Ó yẹ ká máa yìn ó, ó yẹ ká máa fi ọpẹ́ fún un, ó yẹ ká tẹ́ pẹpẹ ìyìn fún Ọlọ́run, nítorí wípé òun gangan náà ní ọba tí ọpẹ́ àti ìyìn tó yẹ fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní ìgbà gbogbo. Ẹ máa yìn, ẹ máa tẹ́ pẹpẹ ìyìn fún Ọlọ́run. Ẹ gbé ìpolówó ọjà yín wá sí ìkànnì Àlìyámóyè TV Radio. Ẹ̀yin náà rí bó ṣe ń dùn tó ń lárinrin. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07069404690, 07069404690 ní ojú òpó tẹ́ ẹ lè fi kàn sí wa fún ìpolówó ọjà. Ẹ wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá èmi fúnra mi sọ, ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ fi tó mi létí, tàbí ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ kí á mọ̀ ní ìkànnì Àlìyámóyè TV Radio. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi gangan lélẹ́yìí: 08148929993, 08148929993 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Oníyàn ẹ ṣeun, ọlọ́kà ọlọ́bẹ̀, gbogbo yín pátápátá náà là ń dúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ ọ̀gá wa níkànnì Àlìyámóyè TV Radio, Olúwafisáyọ̀mí Àjíbọ́lá, la fi ń dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín o. Riskat Fúnmiláyọ̀ òun lọ lọ́wọ́ bọ́tìnì tó bá wa tẹ̀ sọ́tún sósì tẹ̀fín náà fàní láti máa gbọ́ ohùn wa. Ibrahim Onígbìndé Aránibánidébẹ̀ ní amójú ẹ̀rọ lójú òpó ti social media wa. Ẹ má gbàgbé, ẹ má bá wa pín kárí ilé kárí oko, Facebook, YouTube, Instagram, Twitter. Ẹ ṣáà máa tẹ Àlìyámóyè TV Radio, ẹ rí wa kedere ń bẹ̀. Ṣọwọlé Moshood SMD Sports òun ló bá wa di ojú òpó kámẹ́rà mú tẹ̀fín náà fàní láti máa rí wa wò. Adéwálé Elégbèdé Mr Destiny Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ má gbàgbé o wípé Ọlọ́run kò béèrè nǹkan kan lọ́wọ́ èmi àti yín ju ọpẹ́ àti ìyìn lọ. Kó jẹun, kò gbowó, kò gbòbì, ọpẹ́ ìyìn nìkan náà ló ń gbà lọ́wọ́ èmi àti yín. Ẹ já máa fi yẹn yẹ̀bá kúrò lórí ètò Pẹpẹ Ìyìn, kí Ọlọ́run ọba Elédùmarè kó ṣọ́ wa ju ọjọ́ 8 lọ. Ìpàdé wa ó tún di lọ́jọ́ 8 nìyẹn o. Ká máa fi eléyìí ká máa fi ṣe lọ lórí ètò Pẹpẹ Ìyìn. Ògbódò Ẹgbẹ́gá, ẹja máa ṣe ó dàbọ̀. Ó yá, ẹja máa fi yẹn ṣe lọ.
Ó ní bàbá rere má bàa yọ̀ wá, jẹ́ ká yọ̀ wá má sọnù o. Ayọ̀ mi má sọnù o.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those who are agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. On how to successfully without stress and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for House of Travel and thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. So